Bọ́lá Tínúbù, iṣẹ́ náà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Kì í ṣe tuntun mọ́ báyìí pàṣíwájú Bọ́lá Ahmed Tinubu lájọ tó ṣètò ìdìbò lọ́sẹ̀ tó kọjá ńlẹ̀ wá kéde gẹ́gẹ́ bíi ẹni tó jáwé olúborí nínú ìbò tá a dì, wọ́n sì ti fún un sábùkẹ́ẹ̀tì ìwé-ẹ̀rí tí ó fi ṣiṣẹ́ náà. Nítorí bẹ́ẹ̀, lábẹ́ òfin, Tinubu la mọ̀ lónìí gẹ́gẹ́ bí ààrẹ tá a ti yàn tí ó gbàṣẹ lọ́wọ́ Buhari. Kò sí tàbí ṣùgbọ́n ńbẹ̀ pé bó tó gbọ́kùnrin náà wọlé kún fọ́pọ̀lọpọ̀ àwọn àṣìṣe, àwọn míín sì sọ pé màgòmágó ni. Àjọ tí wọ́n ń ṣètò ìdìbò náà mẹ́lẹ́yìí, àwọn náà jáde sí gbangba páwọn ṣàṣìṣe. Tinubu fúnra ẹ̀ mẹ́lẹ́yìí nítorí òun náà lòún mọ̀ pé kì í ṣọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n dìbò fóun. Yàtọ̀ sí ti màgòmágó tàbí páṣìṣe wà nínú ètò ìdìbò náà, ọ̀pọ̀ aráàlú fúnra wọn ò kópa nínú kinní náà, nítorí lórílẹ̀‐èdè tá a ti lé ní mílíọ̀nù lọ́nà 200, 200 million, ó burú jáì láti máa sọ pé mílíọ̀nù 8 ló dìbò yẹn tí ó ṣolórí wa. Níbo làwọn èèyàn tó kù wà? Èyí ni pé bá a bá fẹ́ẹ́ pariwo màgòmágó tàbójòrò, èyí táwa aráàlú náà ṣe ń bẹ̀ ló ń jóun, nítorí ó ṣeé ṣe pé tá a bá jáde lọ́pọ̀ yanturu jù báyìí lọ, ààyè òjòrò tá à ń pariwo yìí lè má yọ. Ìjọba tàbáwọn tí wọ́n ń ṣètò òdìbò àtàwọn olóṣèlú ó ráàyè ṣohun tó bá wù wọ́n báwọn aráàlú fúnra wọn ò bá jáde. Àwọn ọmọ Nàìjíríà ò lẹ́nu ọ̀rọ̀. Bí mílíọ̀nù lọ́nà 200 èèyàn bá ń gbórílẹ̀‐èdè kan, táwọn tí wọ́n jáde láti wáá dìbò ò bá pógún mílíọ̀nù, ariwo kí ni wọ́n wá ń pa? Nídìí èyí, gbogbo ohun tó bá ṣẹlẹ̀, díẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú, díẹ̀ lọ́wọ́ aráàlú fúnra wọn ni. Ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ ni pé a ti dìbò, a ti yan ẹnìkan. Ẹni tá a dìbò yàn ló wáá yẹ kó mọ bí ó ti ṣe é tí gbogbo ohun táráàlú ń kígbe rẹ̀ látọjọ́ yìí wá, gbogbo ohun táwọn ọmọ Yorùbá ń pariwo pé ó ń jà wọ́n níyà yóò ṣe jẹ́ èyí tíjọba tuntun yìí ó mójútó. Láti bẹ̀rẹ̀, Tinubu tó wọlé yìí gbọ́dọ̀ ti mọ̀ pé òun ò ní ṣe bí Ọbásanjọ́ fún Yorùbá. Ọbásanjọ́ ló gbàjọba tó ní tọmọ Yorùbá ò ṣòro, tó sì pa wọ́n tì pátá fún gbogbo ọdún 8 tó lò, tó lọ́mọ Nàìjíríà lòun. Àsìkò táwọn ẹ̀yà míì gbàjọba tí wọ́n fi hàn páwọn fẹ́ràn ẹ̀yà tàwọn jàwọn ẹ̀yà tó kù Nàìjíríà lọ, ìgbà náà bàbá yìí bẹ̀rẹ̀ sí í bínú tó sì ń pariwo. Ṣùgbọ́n kí láriwo náà yóò já mọ́ létí ẹnikẹ́ni? Ṣé bóun náà ti fọdún 8 ṣèjọba tiẹ̀? Oore kí ló ṣe fáwọn èèyàn ń bì kan? Kò sẹ́ni tó sọ pé kẹ́ni tó bá ń ṣolórí Nàìjíríà má ṣètò fáwọn ẹ̀yà tó kù o, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n èèyàn ò ní dorí olórí káwọ́dì gbé tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ lèèyàn ò gbọ́dọ̀ tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ nítorí pé ó fẹ́ tọ́jú aráàta àbí nítorí ó fẹ́ káwọn aráàta fẹ́ràn òun. Ohun tó Ọbásanjọ́ ṣe tí Yorùbá kò torí ẹ̀ fẹ́ràn ẹ̀ títí dòní nìyẹn. Aṣíwájú Tinubu ò gbọ́dọ̀ ṣe léyìí. Yóò fún Yorùbá lẹ́tọ̀ọ́ tó tọ́ sí wọn, yóò fún Ìgbò ní tiẹ̀, yóò fáwọn Haúsá Fúlàní ní tiwọn, yóò sì rí i pé ìrẹ́jẹ ò sí níbì kan. Gbogbo ohun tó ń fàjà, tó ń fariwo tá à ń pa ní Nàìjíríà, ìrẹ́jẹ ni. Ìrẹ́jẹ páwọn ẹ̀yà Haúsá Fúlàní ń ráwọn tó kù jẹ ni. Níbi ìrẹ́jẹ yìí, ká fẹ́ẹ́ fara alẹ́ ẹni, ọmọ ẹ̀yà tiwa sídìí iṣẹ́ ìjọba, ó mọ̀wé kó mọ̀wé, ó lọ́gbọ́n lórí kò lọ́gbọ́n lórí. Ohun tí wọ́n fi ba gbogbo iléeṣẹ́ tó jẹ́ tìjọba àpapọ̀ jẹ́ rèé, tí wọn ò sì lọ́nà míì ju kí wọ́n máa jalè ojúkorojú lọ. Yorùbá ò múra láti gba nǹkan oní nǹkan mọ́ tiwọn o, ṣùgbọ́n kí Tinubu rí i páwọn ẹ̀yà tó kù ò gbà tí Yorùbá mọ́ tiwọn. Nítorí níbi tí nǹkan ti bàjẹ́ dé yìí, bí Jàgàbọ́n ò bá ṣe léyìí, iṣẹ́ ńlá gbáà ni. Àwọn ìgbìmọ̀ gidi tí ó sì bá a ṣiṣẹ́ gbọ́dọ̀ múra ṣámúṣámú. Ọlọ́run sì bá a ṣe é. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́ ìpínlẹ̀ Èkó ń jọ́ sí wá síbẹ̀. Ó sì dájú pé yóò ti tún ráwọn èèyàn tuntun látinú ẹ̀yà míì mú mọ́ra. Nàìjíríà jẹ gbèsè, ètò ààbò Nàìjíríà ò dára, àwọn Fúlàní ilẹ̀ òkèèrè fẹ́ sọ Nàìjíríà di tiwọn, àwọn ajínigbé pọ̀ láàrin ìlú, oríṣiríṣiì aburú sì ń ṣẹlẹ̀ ńlẹ̀ wa. Owó ni òṣìṣì yìí, ohun gbogbo di rúdurùdu. Ìyẹn níṣẹ́ gidi ṣe wà lọ́wọ́ Tinubu. Ìwọ̀nba oṣù 3 tó kù kó tóó gbàjọba yìí sọ́wọ́, kó fi ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, kó sì mú ohun tí ó ṣe débìí pé tó bá ti ń gbàjọba báyìí, kíṣẹ́ ìdàgbàsókè orílẹ̀‐èdè yìí bẹ̀rẹ̀ lákọ̀tun ni. Gbogbo ayé ló ń retí ìjọba tuntun àti ìdàgbàsókè tuntun lọ́wọ́ ìjọba tuntun yìí. Tinubu ò gbọ́dọ̀ já wọn kulẹ̀ o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.